Ó gbé ọwọ́ rẹ̀ sókè, ó pàṣẹ, ó bá afẹ́fẹ́ àti ìjì wí, wọ́n sì dákẹ́jẹ́. Bẹ́ẹ̀ ni mo gbé ọwọ́ mi sókè ní ìṣẹ́jú yìí. Mo pa á láṣẹ ni, gbogbo afẹ́fẹ́ òdì tó ń fẹ́ nínú ayé rẹ lórúkọ Jésù kó dákẹ́jẹ́. Gbogbo ìjì búburú tó ń jà nínú ayé rẹ kó dákẹ́jẹ́. Gbogbo afẹ́fẹ́ àti ìjì búburú tó ń jà nínú ilé rẹ tí kò jẹ́ kí ilé rẹ kó ní ìsinmi kó dákẹ́jẹ́. Mo gbàdúrà, gbogbo afẹ́fẹ́ àti ìjì tó ń jà, tó ń da ògo rẹ nù, tó ń da ayé rẹ nù, tó ń da iṣẹ́ rẹ nù kó dákẹ́jẹ́. Afẹ́fẹ́ tó ń fẹ́, ìjì tó ń jà, tó ń kó pàdánù ògo, kó pàdánù ire àti ìbùkún lórúkọ Jésù Kristi kó dákẹ́jẹ́. Afẹ́fẹ́ tó ń fẹ́ tó sì ń jà, ìjì tí kò jẹ́ kó ní ìsinmi, kò jẹ́ kó ní ìbàlẹ̀ ọkàn nínú ilé ọkọ bò, kò jẹ́ kó ní ìbàlẹ̀ ọkàn níbi iṣẹ́ rẹ lórúkọ Jésù kó dákẹ́jẹ́. Gbogbo afẹ́fẹ́ lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́. Ìwọ ìjì ayé ọkùnrin yìí, obìnrin yìí, ó yá dákẹ́jẹ́ lórúkọ Jésù, dákẹ́jẹ́ kí ìrora kó wà, àlàáfíà kó wà, ìbàlẹ̀ ọkàn kó wà, látàsìkò ìsinmi kó wà, ọkọ rẹ ò ní dànù lórúkọ Jésù Kristi Olúwa wa.